Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi. Ayérayé ẹ ṣé, ẹ mọ̀ kú tọ́jú mi. Bí ò bá ṣe pé mo ní ọ, kí ni n bá máa wí? Mo ní bí ò bá ṣe pé mo mọ̀ ọ́, kí ni n bá máa sọ? Ayérayé nínú ayérayé, bàbá àwọn bàbá, Olúwa àwọn Olúwa, Ọlọ́run àwọn Ọlọ́run, olùtọ́jú tèmi nìkan ṣoṣo. Mo ní bàbá mi ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Bó ti ń kẹ́ mi lójú, mo ní bó ti ń kẹ́ mi nímú, bó ti ń ṣe mí pẹ̀lẹ́ bí ẹyin ojú, ò jẹ́ ń jábọ́ fọ́. Mo ní ẹ ṣé ẹ kú tọ́jú mi. Kí ni mo lè dá sọ? Kí ni mo lè dá ṣe? Bí ò bá ṣọgbọ́n rẹ bàbá mi. Mo ní bàbá àgbà ẹ ṣé o. Lójoojúmọ́ ayé ni wọ́n máa yìn ọ́ lógo. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Bàbá àgbàlagbà ó yẹ ṣé. Hey, ọlá nínú ọlá ẹ ṣé. Ògo nínú ògo ẹ ṣé. Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù ẹ ṣé. Orúkọ wo ni mo ti ẹ̀ lè pè ọ́ tán? Kí n pé olùtùnú mi ẹ ṣé. Kí n pé olùtọ́jú mi ẹ ṣé. Kí n pé aláàánú mi ẹ ṣé. Ee, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọpẹ́ ni mo fẹ́ dú, ìyìn ni mo mú wá fún ọ nítorí pé ẹnu ẹjọ́ wẹ́wẹ́ mi ó ti ṣe kí ni, ó ti gbé etí sẹ́gbẹ́ kan. Ẹnu ọpẹ́ mi náà ni mo gbé wọ̀. Olódùmarè ẹ ṣé nítorí pé jíjí mi sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní nìkan gan. Ó tó, ó tọ́pẹ́, ó tó ayọ̀. Olójẹ́ máa pe ẹ ṣé. Gbogbo yín tẹ̀ wá lé náà, ẹ sì fi wá jọ mí. Ẹ fi wá jọ mí, kẹ́ ẹ fojú jọ mí, ká jọ gbójú ayọ̀ sókè. Ká jọ máa kí Elédùmarè wípé ó ṣeun gan ni. Nítorí láláìsí bàbá àgbà kò sí àwa náà ni. Mo wá fi ẹnu mo fi ń kí yín kú àbọ̀, mo ń fi kí yín kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ẹ̀sìn ọdún tá a bá ti bọ́ sórí ètò báyìí, èmi àti èjì mi náà láàjọ máa ń wá. Ìyá wa, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò
Yes ma.
Ọ̀gá.
Ó ga.
Ọ̀gá.
Ẹ look àwọn ìyàwó Ìjẹ̀bú ló fún mi láàárọ̀ yìí.
Àṣẹ ń gbọ́.
Look àwọn ìyàwó Ìjẹ̀bú.
Ìwọ wá ṣe look àwọn ṣanṣan wa.
Bọ́ ṣe máa ń look posh and tush nìyẹn o.
Okay.
Àwọn ìyàwó Ìjẹ̀bú tó bá ti pẹ́, tó bá ti pẹ́ nílé Ìjẹ̀bú, tó ti lẹ́nu ń bẹ̀, tó ti lẹ́sẹ̀.
Ilé ìjọ look àwọn ìyàwó Ìjẹ̀bú.
Ah, eh.
Àbí lè jọ look àwọn.
Irun mo fi ṣaya gẹ́gẹ́ tèmi iye mi.
Ó dáa, mo ti mú jójó.
Tẹ bá ti rí àwọn obìnrin tó náwó Ìjẹ̀bú bẹ́ẹ̀, ó gbúdọ̀ jó o.
Kí wọ́n lọ gba sack letter.
Tẹ bá ti rí àwọn obìnrin tó náwó Ìjẹ̀bú, tó ń rówó Ìjẹ̀bú náà dáadáa, bó ṣe máa ń rí rè. Wọ́n máa rí bàràmù bàràmù. Wọ́n máa round, gbogbo ẹ̀ máa glitter, ó máa shine.
Ó sọ pé ó fẹ́, Ó pọ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí lówùúrọ̀ yìí. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà. Kaftan Television ni wọ́n ń pè é báyìí lórí StarTimes channel 132. Lórí ètò ìjíròrò òwúrọ̀ pàtàkì jùlọ, ẹ mọ̀ pé òdú ni wá, a kì í ṣàìmọ̀ fún olóko ní ìkànnì yìí lórí StarTimes gan pàápàá. Lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí ni a ti máa ń mú jàǹkànjàǹkàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan Lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé wa sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Kò sì sí àṣàkù, kò sí àtàdànù nínú gbogbo àwọn àlejò wa rárá. Tẹ bá ti rí i pé a sọ pé a má lejò wá fún yín báyìí, ṣe ni kẹ́ ya wá nǹkan fìdílé, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ mú kalẹ̀.
Ẹ máa jẹ gbádùn ẹ̀ lọ.
Ẹ máa jẹ gbádùn ẹ̀. Ìgbádùn nìkan tí wàá kọ́, ẹ máa bomi ọgbọ́n mu, ẹ kọ́gbọ́n lóríṣiríṣi ọ̀nà. Kò wá sí nǹkan tí àlejò yẹn ń ṣe, kò sí gbogbo all kinds of professions ni wọ́n wá sórí ètò yìí, yálà olórin, yálà oníjó, yálà onímọ̀ ìmọ̀ ẹ̀rọ, gbogbo nǹkan yòówù. Ẹ wá rí i pé kò yọ ẹnì kankan sílẹ̀, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Tóní ò tún ní yàtọ̀. Nǹkan ṣoṣo tó fi máa mú yàtọ̀ ni pé ó tún máa dùn ju tàtẹ̀yìnwá lọ. Àti wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò lórí social media handles wa pátápátá, gbogbo yín la kí o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ máa bá wa bọ̀ lọ́jọ́ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, wọ́n máa pè mí lọ́mọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Èmi lọ́mọ améjì ká yẹ̀nà bí ọkọ́. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lókè àgbẹ̀. Èmi láya wọn lómù Èkìtì. Ẹ̀yin bàbá ọkọ mi, yọkọ mi lúkàlùkà, mú kí yìnyín okùn wọn. Ẹ̀yin tèmi lóńdó, ẹ̀mẹ̀ǹjọ o. Ẹ wá jẹ́ ká jókòó, ká jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Ó ṣe wọn kejì mi kú àtúntò náà látàárọ̀ ọ̀gá. Bẹ́ẹ̀ náà ni mo wojú ọ̀hún ní ṣe gbìnsìn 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 Ilé sì ti kún.
Ẹ mo fẹ́ fi ṣe one one ni. Mo fẹ́ fi ṣe one one.
Àwọn aráalé gan Àwọn aráalé gan wò pé bẹ́ẹ̀ yóò tiẹ̀ já ya ẹni.
Ó yé mi. Ó ṣáà fẹ́ sọ̀rọ̀ bí mo bí ò dẹ̀ wá sà ẹ́, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ bọ̀ tó fẹ́ fi ṣe one one.
Kò dẹ̀ gbọ́dọ̀ Àdá dẹ̀ lélẹ́yìí, àdá ni, kò gbọ́dọ̀ lójú méjì, kò gbọ́dọ̀ dídà.
Àdá. Ẹ ìwọ ni ilé ti kún, gbogbo ẹ̀ Ó nídìí àti announce yẹn.
Ilé ti kún. What now? Ṣọ́rẹ́ o, mo ti gba rìbá lọ́wọ́ bọ́dà mi. Gbogbo yẹn rálẹ̀ ẹ̀ tí ń kí wa yí pé a káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà làwa náà ń kí yín pé ẹ kú àwọn ojúbà. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ àlejò wa pàtàkì náà tàjọ fẹ́ sọ̀rọ̀, wọ́n tẹ̀lé wa dé ni. Wọ́n ní àti ẹ̀ ní kọ́ mú sùúrù, wọ́n ní ẹ́ àwọn ò mú sùúrù o. Àwọn ń bá àwọn èjì yìí, àwọn jọ ń bá wọn wọlé sórí ètò lẹ́nu ni. Ẹ káàbọ̀ sórí ètò, bọ́dà wa. Ẹ rọra sà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ olótú kìíní, ẹ káàárọ̀ olótú kejì.
Inú wa dùn láti rí yín.
Inú mi dùn láti rí yín.
Bí ká ṣe bí àwọn ọmọ primary school bọ́n ṣe máa ń sọ, "We are happy to see you, sir.
God bless you, Amen.
sir." Ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Ẹ̀yin o, ẹ̀yin ará lẹ ti rí ojú àlejò wa, ẹ ti sì ń sọ wípé ojú náà ni àwọn eléyìí, wọn kì í ṣe àìmọ̀fólókò lórí ètò ìjíròrò òwúrọ̀ ní jákèjádò gbogbo àgbáláyé. Ojú ni wọ́n torí pé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn gbajúgbajà ilẹ̀ yìí, tínú wa sì máa ń dùn láti gbà wọ́n lálejò sórí ètò tiwa ní iléeṣẹ́ tẹlifíṣàn tiwa níbí. Bàbá wa, ẹ tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kúlẹ̀ o.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí i nítorí wọ́n jẹ́ òdú. Mi ò ní jẹ́ kó sọ orúkọ wọn fún wa ń sìn, wọ́n sì máa sọ tá a bá padà dé, wọ́n sì máa sọ tá a bá padà dé. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ni òun la máa pe àkórí ẹ̀ ní àfarawé kò sunwọ̀n.
Àfarawé ò ṣeé ṣe.
Àfarawé ò sunwọ̀n. Bó bá fẹ́ jẹ́ ọ̀ṣàká, Jọ́ṣàká.
Jọ́ṣàká. Ó bá fẹ́ jòṣoko.
Bó bá fẹ́ jẹ́ òṣoko, jẹ́ òṣoko. Ọ̀ṣàká kò ṣọ̀ká lẹ́nìí, kò ṣoko lọ́la, kò ní ìtumọ̀.
Zero ni.
N tí lágbájá ń ṣe òun ni tó bá tún ti rí eléyìí, ó tún ti bẹ́ mọ́ wọn. Tó bá tún ti rí tọ̀hún, ó tún ti bẹ́ mọ́ wọn.
Àwọn àfòmọ́.
Ah ah, kí ló dé? Ṣógun láyé ni. Ẹ o, tá a bá sọ wípé ẹ má ṣe àfarawé, má ṣe àfarawé, àfarawé ò sunwọ̀n, àfarawé ò dáa. Ohun tí à ń sọ ni pé ká ní ìtẹ́lọ́rùn. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, Yorùbá ní ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Bó bá ní ìtẹ́lọ́rùn níbi tó wà, ò ní fòkì.
Bẹ́ẹ̀ni.
Bó bá ní ìtẹ́lọ́rùn, wọ́n bá sọ pé ṣé gbígbóná ni ẹ́, tó bá sì jẹ́ tútù, wá sọ pé àtútù lèmi o. Èmi ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbóná o.
Bí omi àfòwúrọ̀ pọn.
Mi lè sọ o. Ṣùgbọ́n nígbà tó ò bá ní ìtẹ́lọ́rùn, bó bá ní ṣé tútù ni, àmì tí ẹ̀ mọ̀ bóyá tútù ni mí o. Mò ń gbóná, mo yọ̀rùkú. Mò ń gbóná, mo yọ̀rùkú. Eléyìí tó túmọ̀ sí pé àfarawé kò da. A ní àlejò bá ṣe ń tu, a fi ń ṣíra wa létí ni. Bàbá wa, tá a bá ń pé àfarawé ò da, Àfarawé ò dáa. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Ẹ ti sọ síwájú pé ìtẹ́lọ́rùn òun ní bàbá ìwà.
Bàbá ìwà ni.
Pé lágbájá ṣe kínní, èmi náà fẹ́ ṣe. Lágbájá gùn kèyí, èmi náà fẹ́ gùn. Ohun tó wà kàn dá lọ́rùn lásán ni. Because torí gbogbo nǹkan tó ń dán báyìí, òun kọ́ ni wúrà.
Wúrà.
So ó máa ń da kí èèyàn jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kí èèyàn jẹ́.
Ó máa ń da kí èèyàn jẹ́ nǹkan tó Ọlọ́run fẹ́ kí èèyàn jẹ́. Bàbá wa ní a ti ń sọ lọ náà bọ̀ látàtàárọ̀ yìí pé àfarawé ò dáa. Ìtẹ́lọ́rùn rèé, bàbá ìwà ni.
Olórí gbogbo ìwà pátápátá.
Bó bá kú máa jẹ́ ọ̀ṣàká, kó o jẹ́ ọ̀ṣàká. Bó bá kú máa jó ṣoko, jó ṣoko. Jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ mọ̀ nǹkan kan. Jẹ́ káwọn èèyàn mọ̀ pé okay o. Bí èmi máa ń wò pé kí ló máa ń fà á?
Àìláròjinlẹ̀ ni. Èèyàn tí ò bá láròjinlẹ̀ kò ní lè ṣe àwárí ara ẹ̀. Torí tó bá láròjinlẹ̀, wàá ṣàwárí ara ẹ̀, you will be able to define yourself. Wàá mọ ìtumọ̀ ohun tọ́lọ́run gbé lé ẹ lọ́wọ́ nílé ayé. Tó bá ti wá mọ̀, Ọlọ́run á fún ẹ lóye láti lè dúró tì, láti lè mú ṣinṣin. Àwọn èèyàn á wá mọ̀ ẹ́ mọ̀. Àwọn tọ́lọ́run wá yàn, àwọn kan èèyàn, àwọn ẹ̀dá kan wà, àyànmọ́ àti olólùfẹ́ ògo tọ́lọ́run fún ẹ ni wọ́n. Wọ́n á máa tẹ̀lé ẹ.
Wọ́n á máa tẹ̀lé ẹ.
Wọ́n á nífẹ̀ẹ́ ẹ bó ṣe ń ṣe yẹn. O ní o tó bá wá ní pé o fẹ́ lọ máa mátamọ́ mátamọ́, mú tẹlòmíì, o fẹ́ lọ jalè ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa padà sẹ́yìn díẹ̀díẹ̀.
Àìnítẹ́lọ́rùn náà dẹ̀ ni ló máa ń mú ẹ̀mí olè wá.
Àìnítẹ́lọ́rùn,
Ẹ̀mí, téèyàn bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jalè.
Nǹkan míì ti wọ̀ ni.
Nǹkan míì ti
Tọlọ́pàá bá lè mú ẹ, wọ́n bá so ẹ má gbà.
Ọlọ́pàá tó mú ẹ gan kọ́. Mo rántí orin kan tá a máa ń kọ ní primary school. Wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ olè ló dà bora. Ó túmọ̀ sí pé aṣọ ẹ̀tẹ́, aṣọ ẹ̀gàn, aṣọ àbùkù, òun lẹni tó bá ti jalè lẹ́ẹ̀kan dà bora.
Bẹ́ẹ̀ni.
Ẹ o, àfarawé ò dáa. Eléyìí tó mú wa mẹ́nu lọ síbi ìtẹ́lọ́rùn, bàbá ìwà. Nítorí ẹni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn náà ló máa máa ṣàfarawé káàkiri. Àwọn á pé, bọ́dà mi dúdú, à, mo fẹ́ dúdú o, à, mo fẹ́ dúdú gan. Mo fẹ́ dúdú.
Ìwọ sì ló dàbí ààfin.
Ọ̀nà wo lè gbà kí n dúdú?
Mi mọ̀ o.
Ẹ dákun, ẹ jẹ́ ká
Tó bá yá wá dúdú, á wá pupa.
Ẹ wá di Coke and Fanta, everything join together. Ẹ dákun, gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, àfarawé ìwà tí ò dáa ni. Ìwà tó máa ń múni tẹ́ni, ẹni tó fẹ́ ṣàfarawé. Mo fẹ́ràn ọ̀rọ̀ kan lórí social media lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí woman kan máa ń sọ pé, ṣé o mọ̀dí tí mi fi lè bá ẹ compete? Nǹkan tó ń rà fún wọ, èmi ń rà fúnra mi ni. Ẹni tó ń farawé yìí, ó mọ̀ bóyá nǹkan tó rí tó ń ṣe, bóyá wọ́n rà fún ni.
Ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ dẹ̀ ré kò lẹ́ni tó lè rà fún ẹ, wàá bẹ̀rẹ̀ sí sáré mọ́tò, kọlù kẹ̀kẹ́.
Struggle ni o.
Ah, Ọlọ́run dákun. Ẹ dákun, gbogbo ibi tí ẹ ti ń wò wá, àfarawé kò dáa. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, ṣùgbọ́n ká tó lọ òkè lọ́hùn, bọ́dà mi, ẹ wà lórí ètò pẹ̀lú wa. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Ó yẹ ká sáré mu níbi orin ọ̀gá mi, Mike Abdul.
Ẹ wọ. Ah, kí ló dé tó jẹ́ orin Mike Abdul lẹ fẹ́ ká lọ orin Mike Abdul?
Ẹ ká lọ Mike Abdul, ẹ ká lọ.
Ó dáa. Èwo ni wọn?
Hallelujah.
Hallelujah. 30 million hallelujah. Àbí yẹn kọ́?
Hallelujah.
Ìyẹn tún ọ̀tọ̀ tó ní 30.
Àwọn náà lọ kọ 30 million hallelujah. Ah, ìyẹn gan, ìyẹn náà dá.
Ìyẹn náà dá.
Ìyẹn náà dá.
Ó dáa. Àlejò wa ní ká lọ wo Mike Abdul, 30, ṣé 30 million hallelujah ni?
30 Billion.
30 billion ni. Iṣẹ́ kan tá à ń ṣe.
Ó ṣáà
30 billion hallelujah o. Ká fi fẹsẹ̀ rájò ńlẹ̀, tá a bá padà dé. Àlejò wa wà pẹ̀lú wa, a sì máa gbọ́ wìnìwìnì lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún ọmọdé ìjọsẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nu, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Pẹ̀lú àlejò wa pàtàkì, wọ́n gbà wá nímọ̀ràn kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Bàbá wa, brọ́dà wa, uncle wa ni wọ́n.
Ọmọ yín náà.
Ah!
Ẹ kí lẹ wí sà?
Ọmọ yín náà.
Anyway ṣá, obìnrin náà ló bí gbogbo ayé.
Ọmọ wa ni, ọmọ wa ni, gbogbo ọkùnrin náà.
Àwa nìyá yín.
Bóyá máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, àwa, nǹkan tí mo fẹ́ sọ náà ni àwa ni ìyá wọn. Àwa là ń tọ́ yín sọ́nà.
Ẹ̀yin ni o.
Àwa là ń fún yín lóúnjẹ.
Àwọn ọkùnrin tó bá ti tètè agree. Ẹ máa rí pọ́nà wọn máa ń lọ, gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa ń bọ́ sí i.
Gbogbo ẹ̀ máa máa lọ ní straight, straight, straight. Ẹ tún Káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma'am.
Àwọn aráalé ti rí ojú yín, ẹ ti gbà wọ́n nímọ̀ràn, bóyá kẹ́ wulẹ̀ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́.
Ìwọ ni, ìwọ náà ni òrùlé tó borí ayé.
Hey!
Olójú káàkiri, bàbá mi lọ́wọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Ó pọ̀.
Ajáde máa ẹ máa ká lọ síbẹ̀. Orúkọ mi ni Dàmọ́lá Oníbùdó.
Ah, oh, mo lè ti feel ẹ̀, yé yé yé.
Ìmísí ti ń wọlé.
Orúkọ mi ni Dàmọ́lá Oníbùdó. Dàmọ́lá Adésínà gangan lorúkọ mi. Àwọn èèyàn ń pè mí ní Oníbùdó nítorí àkọlé album mi àkọ́kọ́, Oníbùdó Ìyanu.
Oníbùdó Ìyanu.
So ibẹ̀ ni Oníbùdó ti jáde. Èmi náà wá kókó fi ṣe Dàmọ́lá Oníbùdó.
Ṣé wá rí apá àbìtẹ́ ní ká má lọ yẹn? Èmi sì máa padà síbẹ̀. Ẹ jẹ́ ká gbá àwọn aráalé dé bẹ́ẹ̀. Ee, ó yá nà ó, kí ló ń ṣẹlẹ̀? Eré la wá ṣe léènì. Ó yá.
Òrùlé tó borí ayé, lójú káàkiri, bàbá mi lọ́wọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Come on.
Ajáde màmá tán nílé.
Oh yes.
Ó gbígbá tí ń gbà láì lára o, bàbá mi lọ́ba tí ń gbà láì ní èèkan. Amúni tẹ́nìkan ò lè mú, apani tẹ́nìkan ò lè pa, bàbá mi jìmùjì.
Bàbá mi jiwẹ̀n jiwẹ̀n ìlẹ̀kẹ̀. Ṣé rí ẹ̀mọ̀ kan tí kò ṣe yà mí lẹ́nu? Ṣé rí ohun tó gbá orúkọ yín Oníbùdó yẹn? Mi kò fẹ́ jẹ́ kó fi bẹ́ẹ̀ yà mí lẹ́nu torí anything Oníbùdó, tẹ bá rántí ìwé Yorùbá kan, Ìrèké Ìrèké Oníbùdó.
Ìjìnlẹ̀ ni àbí? Ìrèké Oníbùdó.
Ẹni tó bá ka ìwé Yorùbá yẹn á rí àwọn ìjìnlẹ̀, àwọn àṣírí Yorùbá, àṣírí ayé kan. Mo wá mo fìlẹ̀, mo tàpọ̀ ẹ̀ lára, mo gbé fún yín, mo gbé fún yín.
Ó ga, ó pọ̀.
Ẹ ṣeun.
Èmi kàn fẹ́ ká kàn rọra feel díẹ̀ ní àwọn nǹkan tá a máa rí lénìí, bó ṣe máa ṣe kí ni, as e dey hot.
A máa serve yín hot.
As e dey hot.
Àbí o.
Brother wa, àti ń jà náà fáwọn aráalé àti mọ̀ pé olórin ni yín. Gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe, ẹ tún jẹ́ ká gbọ́ lẹ́nu yín náà lẹ́ẹ̀kan sí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olórin ni mí. Though biz admin ni mo kà níléèwé. So, but mi fi ṣe office job. So mo mú biz admin yẹn, biz admin mo mú wọnú music. Okay, I can do business in music.
Business aspect.
Yes. So I do music. Mo ṣe iṣẹ́ orin. Then a ní studio náà. Tó jẹ́ pé àwọn èèyàn wá láti wá record orin bẹ́ẹ̀. So, and Damo Big Studio.
Kí lorúkọ studio yín?
Damo Big Studio.
Damo Big Studio. Níbo ló wà? Ẹ sọ àdírẹ́sì ibi tó wà fún wa.
Okay. Fún àwọn tá a fẹ́ mọ ibi tí Damo Big Studio wà, number 25 Yaya Abatan Street ní Ìjàyè Ọgbà. No, Yaya Abatan Road ni. Yaya Abatan Road, Ìjàyè Ọgbà la wà.
Damo Big.
Damo Big Studio.
Ẹ̀hẹ̀n. Mo ti sọ wípé a máa gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò wa lénìí. Olórin ni wọ́n. Wọ́n ka biz admin níléèwé, ṣùgbọ́n wọn ò fi ṣiṣẹ́.
Mo tún ṣe business náà dáa.
Ohun tí mo fẹ́ sọ nìyẹn.
Wọ́n mú business aspect.
Ṣé orin fúnra rẹ̀ gan kì í
Kò ṣe business. Àmọ́ ẹ ti sọ pé studio.
Ibi tí mò ń bọ́rọ̀ lọ nìyẹn.
Bóyá ẹ fẹ́ ra mọ́tò náà, ẹ fẹ́ ra mọ́tò, máa ta mọ́tò, ẹ fẹ́ ra ilẹ̀, máa ta.
Wọ́n dẹ̀ láwọn ò fi ṣiṣẹ́ ṣe.
Ẹ wọ́n ṣe fi ṣe.
Ṣé ó dìgbà tí bá bẹ̀rẹ̀ sí ní tààyàn kẹ́ tó bá
Téèyàn bá fẹ́ rí yín náà, mo lè ṣe PA yín náà tó yẹ pé business náà.
Àbí?
Ó dáa, bọ́dà mi, tí ẹ ti wà nídìí iṣẹ́ orin, ká kàn gbé yín padà díẹ̀ fún bí ìṣẹ́jú 2 fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí yín nígbà àkọ́kọ́. Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin, ó ti tó ìgbà wo?
Ah, Yorùbá ní ọjọ́ àbókí ó ti pẹ́ ní sábó.
Pẹ́ sábó, ọjọ́ kìíní kan gan pẹ́ ní sálẹ̀.
So tó bá ní kí n kà á ní ọdún kìíní, ọdún kejì, màá ti lò 25 years. I've been doing it for a long time.
Nídìí iṣẹ́ orin?
Yes.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi bára yín nídìí iṣẹ́ orin?
Ah, ok, màá gé ní pépèpé.
Ẹ gé ní kéékèèké.
Ṣe rí, Yorùbá ń sọ pé orí ló mọ ibi tí Ọlọ́run ló mọ tó rí gbẹ́sẹ̀ rè.
Bẹ́ẹ̀ni.
Àwọn kankan ṣẹlẹ̀ sí family mi nígbà kan tó jẹ́ pé ó wá jẹ́ kí a lọ máa gbé lọ́dọ̀ àwọn èèyàn. Mummy mi ní accommodation problem. So àwa ní ìdí ibi tá a lè forí wa sí. So ó jẹ́ kí Nígbà tá à ń dàgbà.
Nígbà tí ẹ̀ ń dàgbà. Ẹ̀yin àti mọ́mì.
Àwọn wà lọ́tọ̀, àwa wà lọ́tọ̀. So ibi tí a wá lọ gbé nígbà yẹn, àwọn family yẹn jẹ́ olórin ní family yẹn.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Bóyá torí nǹkan ṣe kan lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni. So gbígbé lọ́dọ̀ wọn tí mo lọ gbé lọ́dọ̀ wọn, tó bá ti wá di pé wọ́n lọ fún event, ìkan nínú àwọn member family yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń play guitar. Ẹni yẹn súnmọ́ mi dáadáa. Tó bá ti wá fẹ́ lọ ṣe show bẹ́ẹ̀ yẹn, màá bá wọn gbé guitar wọn dání.
Táwọn bá ti ń play lórí stage, èmi á jókòó sẹ́yìn stage. Màmá wo bó ṣe ń kọ, báwọn bó ṣe ń ṣe.
Gba jìtá wọn lọ́wọ́ yín.
So ó dé stage kan tí wọ́n bá ti ń kọrin yẹn, a máa kọjú sí mi lẹ́yìn pé Ṣọlá tí ẹ ṣó rí tí mo gbọ́ bó ṣe ń ṣe. So mo ń pick interest from there. Then èmi pẹ̀lú àwọn family church kan la jọ ń lọ. A jọ wà ní the same choir. So tá a bá ti dé láti rehearsal bẹ́ẹ̀ yẹn, orin tá a bá kọ́ ní church, a tún máa jọ máa rehearse ẹ̀ ńlé. So mo fẹ́ lè sọ pé through family yẹn ni mo fi pick interest nínú music.
interest Ẹ jẹ́ n bèrè lè ná kẹ́tẹ̀ tó súnmọ́ síwájú. Àwọn family tẹ́ ẹ̀ ń sọ yẹn, tẹ́ ẹ fi through wọn pick interest yẹn, ṣé ààrẹ ni tó jẹ́ gbajúgbajà olórin bíi ti yín báyìí lẹ́nu?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn wa mú wọn, èèyàn kan ló mú gẹ́gẹ́ bí career àgbọ̀kún, àwọn ò ṣe, wọn ò fi ṣe music pé wọ́n kọrin, pé wọ́n ní front line keyboardist ni.
Ṣe rí wọ́n ṣe gbajúgbajà olórin náà nìyẹn.
So kò so kò sí èèyàn tó mú lọ́kùnkúndùn bẹ́ẹ̀.
Wọ́n fi business admin kún.
Ẹ ó ti yé yín.
Wọ́n fi business admin Ṣe ráyé báyìí?
Ó ti yé yín.
Àbí o.
Àwọn family ìjọ lórin.
Nígbà yẹn dẹ̀kẹ̀rẹ́ ọmọ pé Olúwa ó ṣe wá ṣe báyìí fún wa.
Àbí.
Ẹ̀yin mọ̀mọ́ wọ́n ní accommodation problem, ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run ló lọ Tó.
Ọlọ́run ti ó ti tó. Bẹ́ẹ̀ ni, orin kan ní Ọlọ́run mú ẹbọ, èèyàn sọ pé ó pẹ́. Ọlọ́run lóhun ò pẹ́ rí.
Gold ló kọ́.
No, gbéra ni.
Gbéra ni.
Ó ní Ọlọ́run mú ẹbọ, èèyàn sọ pé ó pẹ́. Ọlọ́run sọ pé òun ò pẹ́ rí. Olóore àjẹpẹ́. Ó fẹ́ jẹ́ kó rí yẹn kéèyàn jẹ́ kó pẹ́ ni. So a dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ni.
Ah, Right on, pastor, right on.
Bẹ́ẹ̀ ni. Preach it, pastor.
Sáwọn yẹn ó ń wọnú akínyẹmí ara mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká fún ẹ ká fún ní Ẹ jẹ́ ká fún Gbéra ní credit ẹ̀.
Àbí pé torí mi ni. Ká fún Gbéra, ok. Mr. Gbéra.
Bẹ́ẹ̀ ni.
Gbéra pàdí mi ọ̀wọ́n.
Pàdé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tíátíá.
Ó dáa, bàbá wa, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ orin ní wẹ́rẹ́ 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 tí gbogbo ẹ̀ fi wá ń dodidi. Ìgbà wo gan lẹ́yìn gan wà wò pé iṣẹ́ orin yìí ó máa dàbí orí àjẹpẹ́ fèmí náà?
Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ bọ̀ pé a bẹ̀rẹ̀ láti inú choir with the help of àwọn family tí mo gbé lọ́dọ̀ wọn. Ní ọdún kan, wọ́n fẹ́ ṣe, Baptist ni mí. So àwọn Baptist wọ́n fẹ́ ṣe bíi music fiesta tó jẹ́ pé gbogbo àwọn churches wọ́n fẹ́, wọ́n máa wá, wọ́n máa fún one time láti kọrin. So orin tí church mi wá fẹ́ kọ, mo wà lára àwọn tó fẹ́ vocal orin yẹn. So but wọ́n pick orin mẹ́ta, èmi máa vocal ẹyọ kan. Tá bá ti wá rehearse orin yẹn tán ní church, tá bá ti délé, ẹ̀gbọ́n mi tí mo sọ pé close mọ́ mi nínú àwọn family yẹn, wọ́n máa sit me down. In fact, orin yẹn, afro ni, afro beat lórí yẹn. So wọ́n máa play orin Fẹlá fún mi, wọ́n máa play video Fẹlá fún mi pé kí n máa gbọ́ bó ṣe ń kọ, pé kí n máa jó bó ṣe ń jó, pé kí n
Àbí tí àwọn mentor ayé.
Ìgbà tá a wá lọ fún concert yẹn, at the end of the day, to the glory of God, our church took first níbẹ̀ yẹn. So àtàwọn adé táṣe táyé ṣe orin yẹn tó wà délé, wọ́n wá sọ fún mi pé, ah, torí pé o lè ṣe dáadáa, pé ah, well done. So mi náà wò pé ah, because concert yẹn, èrò pọ̀, ẹ mọ̀, àwọn Baptist wọ́n pọ̀. Èmi náà wò pé ah, kíní yìí ó ń dòun bọ̀. So ó yẹ kí n pick interest gan náà pé ah, I can do this thing. So wọ́n bẹ̀rẹ̀ sí ní encourage mi. Ìmọ̀ tó yá, àjọ with the help of that my brother, àjọ bring orin together. A lọ sí studio. Studio àkọ́kọ́ tá a lọ ṣe náà, ẹ mọ̀, kò jọ bíi pé bóyá àwọn lọ́kọ̀ gbogbo orin jọ fún mi.
Aṣáàdúpẹ́ fọlọ́run.
A ṣe àdúpẹ́.
Wọ́n bá yín tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, mo pick Ó ti yé yín.
As a good mentor. Yes now.
Mo pick interest níbẹ̀ yẹn. Ìgbà tí mo ṣe first launching ní album mi, ó ní máa kan ní church mi gbà yẹn, mo fi ṣe chairman fún launching yẹn. Ọ̀rẹ́ wọn kan wá fẹ́ ṣe wedding nígbà yẹn. Bó ṣe pè mí nìyẹn pé ọ̀rẹ́ mi fẹ́ ṣe wedding, mi lọ sọ pé màá gbé léré fún un. Èmi tí mo kọrin taari.
Ẹ wò pé Ah, níbo la fẹ́ gbé gbà?
So ó ṣàdé pé mo sọ pé màá gbé léré fún un, bóyá wọ́n yìí send owó sí mi nìyẹn, lọ gba instrument. Ẹni tí ò gbọ́ kò gbọ́ bí mo ti ọkàn rí pé mo kọrin church ni. Wọ́n mọ̀ pé ah, tẹ́ni fi lè ní trust inú mi báyìí, mi gbọ́dọ̀ disappoint ẹni.
A gbọ́dọ̀ fuck up O.
Èmi àtẹ̀gbọ́n mi yìí, ẹ̀gbọ́n mi tí wàá lọ gather oríṣiríṣi orin, wọ́n máa play ẹ̀. Mi ní jáde látara oṣù lẹ́wọ̀n, máa play ẹ̀ fún mi, máa gbọ́, yóò máa gbọ́.
Kudos.
So mo ṣáà gbọ́ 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 gbọ́, ó tán.
Àwọn àyànmọ́ ògo.
Tí mo tún ṣe lọ ṣe yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ wá lọ sí event yẹn.
A ṣe event yẹn.
Ó dùn gan.
Ah, ah, apá.
Mọ̀ràn ìmọ̀ràn
Wọ́n tún ní apá.
Apá dẹ́dẹ́ o.
Èló lẹ pa lọ́jọ́ yẹn sà?
Ní tiẹ̀ lè rántí, mo jáwọ́ pẹ́.
Ẹ sọ àní ìgbà lọ́wọ́
Ọjọ́ ti pẹ́.
Tẹ́bí lè máa sọ pé apá.
Ẹ wọ́n túṣu désàlẹ̀ kòkò.
Apá Apá dẹ́dẹ́ owó máa wọ pé ah, so bàtà ṣe tó ń kawó yẹn, mo pé ah, wow, so I can achieve something great from this thing. So Ọlọ́run lo àwọn èèyàn fún mi. Ọlọ́run fún mi ní gift, àwọn èèyàn tó ń dúró gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún mi nínú iṣẹ́ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó Ọlọ́run bá wa dé.
Kó tiẹ̀ tó di pé èmi ń lọ kọ́ sí apá ibi tá a máa dé dúró lé ní dáadáa dáadáa. Kí ni àwọn nǹkan nígbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ yìí tó dà bí ẹni pé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà. Báwo ni mo ṣe fẹ́ sọ? Wọ́n dàbí David nínú Bible. Èèyàn kan náà ló máa lọ ṣàwárí ẹ̀ nínú kọ̀rọ̀ tó wà.
Nínú igbó tó ti ń dẹran.
So Brother yín yẹn dàbí ẹni tó ṣàwárí tọ́lọ́run ń lò láti gbé yín jáde láti inú ijù tẹ́ wà wá sí
Ẹni tọ́lọ́run ń lò fún Bẹ́ẹ̀.
Wọ́n rí ẹ̀bùn yẹn.
gbangba. Nígbà tí ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé èèyàn kan ló ń push yín, push yín, kí ni àwọn nǹkan tẹ́ ẹ wá dojú kọ? Nítorí wọ́n á sọ pé tó bá kù wọ nìkan, wà á tẹ̀ wò pé àkíní gan, èmi kọ́ ni mo fẹ́ ṣe é.
Ṣe rí ojú tí rí.
Ká gbọ́ díẹ̀ ńbẹ̀.
Each time tí mo bá jókòó, ṣe rí àwọn èèyàn kan wà tó máa ń sọ pé, "Ah, lágbájá báyìí ó ṣoògùn ni."
Àbó ògùn ni.
Tàmẹ̀dú wà, ó ṣoògùn ni. Wọ́n bọ́ ṣé wọ́n ti take time wọn láti béèrè bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀.
Báwo ló ṣe ṣe?
Ojú ti rí bíi pé many times wà tá a máa lọ fún pé ah, ok, a lọ fún ministration, tẹ máa kó full band lọ. At the end of the day, ló máa fún yín ní bí i ₦3,000.
Jésù.
Wọ́n tẹ̀ try.
What do you want? Kí lẹ fi kún?
Àwọn kan ló ń gba "God bless you, God bless you."
Ó ti yé yín.
Wọ́n gan ló jẹ́ ní wọ́n try.
Ó ti yé yín. Ṣe rí tí má ní kí n máa kà á ní ení èjì ẹ̀ta, ojú ti rí bọ́ gẹ́gẹ́ bí èèyàn, àwọn ò pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ kí a Ọlọ́run fẹ́ mú jáde ní àwọn nǹkan tójú wa ti rí yẹn.
Fẹ́ mú jáde.
Ah, mi ì lè ká tán.
Ẹ lè ká tán.
Nínú iṣẹ́ pé à ń ṣiṣẹ́ orin yẹn náà, a ti sun cell. Yes.
Kí ló ṣẹlẹ̀? Ẹ lọ ṣeré níbi tó ti pè é.
Láì jalè láì Ok, jẹ́ kí n break yẹn down fún yín.
Ẹ Break yẹn down ká gbọ́.
Ẹ jẹ́ kí n break yẹn down fún yín. Ok, èèyàn kan fẹ́, ó fẹ́ ṣe wedding ní year yẹn náà, kò sówó lọ́wọ́ ẹ̀. Ó wá ní pé mo wá ní pé kó lọ gba instrument, pé mo máa play fún lọ́fẹ̀ẹ́. So mo fún ní nọ́mbà engineer tí mo ń gba instrument lọ́wọ́ ẹ̀. Ó wá lọ gba instrument lọ, òun ló gbé mọ́tò lọ fi gba instrument lọ́wọ́ ẹni yẹn. Ó wá ó bàtà wá, èmi lọ, mo lọ, mi ì gbówó lọ́wọ́ ẹ̀ o. Nígbà tí mo ṣeré yẹn tán, kò wá dá mọ́tò, kò dá instrument yẹn padà, kò tún sọ balance oní ẹni yẹn, kò sọ owó yẹn fún un.
Instrument padà.
So bàtà ẹni yẹn pè mí pé, "Ah, ẹni yóò ṣe gbá, mo ní, mo ṣáà pè wọ́n pé, ah, wọ́n ní ẹ̀ kó instrument padà wá, ẹ̀ fún wọn balance, ah, wọ́n máa kó lọ. Èmi ò, mi ò fọkàn sí pé kò padà kó lọ mọ́. Mi kọ́ ni mo contribute àwọn oore mo ṣe o.
Àbí oore lẹ́sẹ̀ náà.
So at the end of the day, nígbà tó after two instrument yẹn lò 2 days níbẹ̀ yẹn, kẹ́ni yẹn tó lọ kó instrument ẹ̀, èmi ò dẹ̀ mọ̀. Èèyàn wá gbé iṣẹ́ fíìmù kémi wá kọrin ní wedding àbúrò ẹ̀. Èmi wá send owó sí ẹni yẹn.
So ní instrument.
So ní instrument pé àmọ́ oníṣẹ́ jẹ́ bàbá rẹ̀ bá mi set up síbẹ̀ o. Ẹni yẹn wá fi owó, ó wá fi owó tèmi san,
Rọra gbowó.
Ó fi
ó fi dí ẹni tí bí yẹn.
Tí bá dé so kó tó di ọjọ́ kínní.
Ẹni yẹn Ẹ wá mọ ibi tó wá burú sí.
Mo ti fowó yẹn di kínní o.
Ẹni yẹn wá sọ fún mi pé òun ti fi di.
Ó tiẹ̀ sọ ni ìyá ti sáré síbi sáré sọ̀hún.
Ìyá mọ ibi tó máa sáré sí.
Mo ti ronú jìnnà.
Èèyàn wá, ó wá lọ fi owó yẹn di. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ party.
Olúwa.
Ó yẹ kán gbé yín o.
Ah,
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ah, ṣe rí ọ̀rọ̀ tí mo sọ ẹ̀, ah, ó wá di àárọ̀ ọjọ́ party mo ti So bó ṣe pè mí nìyẹn.
Chai, chai.
Ti múra
Ah, ah, èmi ò ti wọ́n náà fẹ́ ṣe engagement láàárọ̀, pé after engagement wọ́n máa lọ church, from church we will come back to reception.
Weekend.
Mo bá Mo bá wọ́n bá pè mí pé ó ní pé instrument ò tí ì dé.
Wọ́n weekend.
Mo ní instrument ò tí ì dé kẹ̀. Ṣe lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ bíi over 20 years ọ̀rọ̀ tí mo sọ yìí, ọjọ́ yẹn ni mo ti kọ́gbọ́n pé mo máa ń ní time. Ẹ bá gbé iṣẹ́ fún mi kó jẹ́ pé 6 ìrọ̀lẹ́ lẹ fẹ́ dé, màá resume síbi iṣẹ́ yín bíi pé mo lọ sọ́fíìsì ni. 8 mo ti wà ń bẹ̀.
Yes, because anything can happen.
Bẹ́ẹ̀ni, torí anything can happen.
So ìgbà yẹn mi ń ẹ mọ̀ mi máa wọ̀ pé wọ́n ṣe máa ṣe nǹkan báyìí, jẹ́ kí n take time. Wọ́n yẹ pé mi ní wọ́n ti rí instrument o, mo ní wọ́n rí instrument kẹ̀.
Kẹ̀.
Mo jẹ́ sáré wẹ̀ gbùdùdùdù. Nígbà tí mo máa dé bẹ̀, àwọn tá fẹ́ jọ ṣiṣẹ́, àwọn ti dúró, wọ́n ti wà ń bẹ̀. Mo wá rà wọ́n lẹ́nu gate, wọ́n ní kí ló ṣe, wọ́n ní wọ́n rí instrument, àwọn ní tí wọ́n ti ń bínú. Ah, mo bá sáré lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, mo rí kó ti ti ṣọ́ọ̀bù. Mo pe àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé mi rí ní báyìí báyìí.
Gbogbo tí èèyàn fi ń sáré kiri gan, àsìkò ti lọ tán.
Ìyá mi, ẹ wo ọjọ́ Bad day devil drink water.
Olúwo gan ló fẹ́ jábọ́.
Ló bá ní pé à ó ti lọ ṣiṣẹ́. Wọ́n ṣàbá mi wá mọ́ ẹ máa get in touch pẹ̀lú ẹ̀. Ló bá ní owó tèmi, gbèsè tèmi jẹ o.
Kábíyèsí.
Wọ́n ti fowó ẹ̀ di nǹkan tí mi ò jẹ́ sẹ́nu mi. A ṣà ń sáré lọ wá instrument mi.
Èmi.
Gbogbo time yẹn, mo kàn wà ní field ẹ níbẹ̀ yẹn, mo wà nínú class kan, mo ṣe àdúró síbẹ̀, mo ń yọjú látọ̀kan. So ẹni tí mo padà gbà pé kó wá kó instrument wá, ìgbà táwọn yẹn máa dé, time tó máa dé bá wọ́n bá mopol lẹ́nu gate báyìí ni.
Ó máa ti Jesus.
Àwọn mopol ti tò sẹ́nu gate. So wọ́n ṣe ń gbé instrument wọnú field yẹn báyìí, táwọn mopol rí pé wọ́n ti kó instrument bẹ́ẹ̀, wọ́n kàn dá wọn dúró ni pé stop, kán jáde. Wọn ò tiẹ̀ gbọ́ anything lẹ́nu wọn, tó ń mú wọn lù.
Kábíyèsí.
Lílù tó ń lù wọ́n, mo mọ̀ pé à, àwọn ọmọ ọlọ́mọ náà ń lù yìí. Èmi kàn jáde sí wọn ni pé ẹ má nà ó, èmi ni o.
Wọ́n bá gbé yín.
Ká ní kó gbé mi nìkan, wọ́n kọ́ fa gbogbo aṣọ mi ya.
Ojú rí o.
Wọ́n nà mí tó jẹ́, wọ́n nà mí jẹ́ pé boxers nìkan ló wà lára mi. Wọ́n wá fi handcuffs mi lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo sọ fún yín kò ṣe ọ̀rọ̀ kékeré o. Wọ́n fi handcuffs mi lọ́wọ́, wọ́n wá mú mi káàkiri gbogbo field. Tẹ́yìn bá rí irú, tẹ́ bá rí pé wọ́n fi handcuffs yẹn lọ́wọ́ pẹ̀lú boxers, ẹ máa béèrè pé kí ló ṣe.
Ó jalè ní.
Wọ́n wá nà mí káàkiri field.
Ah, ah, ta ló dẹ̀ wá kọrin yẹn ń bẹ̀ yẹn?
Ah, wọ́n ti pe choir church wọn kó wá kọ. Àwọn ènìyàn fi àjùlọ, wọ́n fi wọ̀n mi.
Wọ́n fi
Ẹlẹ́nu ni wọ́n.
Ah, wọ́n lágbára. Nígbà tí wá sọ fún yín pé owó tó tún wá gbà, owó tí mo gbà ní owó show yẹn, wọ́n tún times two ẹ̀ mo ti fi san padà fún wọn.
Kí ló dé ládùúrú ìyà?
Ṣé wọ́n fún yín láyè kẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀?
Tí mo bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ mọ̀ nǹkan tó wá padà save mi. Èèyàn kan rí mi ní ìtàn tí mo jókòó sílẹ̀ ńlẹ̀ ní orí field mẹ́ni ẹni, ah, mo mọ ẹni yìí. Ah, mo ní, ó ní, ah, ṣé ọkọ máa ń kọrin ní clam ni? Mo ní, ah, èmi ní sá. Ó ní kí ló ṣe? Mo ní nǹkan báyìí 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 ni.
Orin náà ní wá kọrin ló gbé mi débí.
Iṣẹ́ orin lórí rán mi.
Ṣe rí, at the end of the day, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó tún wá fa clash láàárín ìdílé ìyàwó àti ìdílé ọkọ.
Pé kí ló dé tó le tó bá
Because ẹni tó rí mi, Ẹni tó pè mí, ìdílé ọkọ ni.
Ìdílé ọkọ lẹni tó rí yín.
Èèyàn tó rí mi pé, ah, mo mọ ẹni yìí, Ìdílé ìyàwó ni.
Ìdílé ìyàwó.
Ó sì bẹ̀rẹ̀ sí ní kí fún wọn ní pé kí ló ṣẹlẹ̀, kí ló lè tó ìjọba, kí
Ẹ̀ tí ẹ béèrè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Bó ṣe ní pé, à, pé èmi fẹ́ fi tèmi da family ẹ̀, ìyàwó àtọkọ rú nìyẹn. At the end of ọ̀rọ̀ tí mo sọ yìí, ọjọ́ Friday ní ọjọ́ Saturday, wọ́n wá ní pé wọ́n máa lọ detain mi sí police station.
Kẹ́ ẹ lè sùn di Monday.
Di Ìbọ̀rẹ̀ Monday. Or kí n kọ undertaking pé màá dá owó padà.
owó Padà.
Ó wá sọ iye tí màá, òun ló sọ iye tí màá kọ o sínú pépà o.
Kábíyèsí. Kí ló dé?
Under duress ni mo ti kọ nǹkan tí mi ò jẹ.
Kí ló dé? Lẹ́yìn gátà tó ti gba ṣòkòtò ń di onítọ̀hún.
Ẹ wo, ojú ti rí o.
Èèyàn gan mọ ọkọ ni.
Odidi daddy onídádì ọkọ.
Ẹ bàbá ní bàbá, ọkọ lọ́kọ.
Ojú ti rí bọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní láìsí ìtàn, láìsí ìtàn náà ni kò lè sẹ́ẹ̀rí, kò lè sí testimony.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú. Gbogbo ìgbà yẹn ti kọjá lọ. Tí ọkọ bá fẹ́ bá Oníbùdó dán yẹn wò,
Bẹ́ẹ̀ ni, ti di story. Gbogbo ẹ ti di
ó máa jẹ irú ẹ̀ ní iṣu ni. Nítorí ẹ àwa àdúró tán ni. A dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bàbá wa, àsìkò wa ń sáré. A fẹ́ jókè lọ́hùn ká fẹsẹ̀ rájò. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nísìnyí? Oníbùdó la fẹ́ wò.
Orin mi ni Hallelujah.
Hallelujah.
Hallelujah by Damola Oníbùdó.
By Damola Oníbùdó. Ṣá máa rí ní orí YouTube?
Ó wà YouTube.
Ó dáa, brother wa ní ká lọ wò Hallelujah láti ọwọ́ Damola Oníbùdó. Ká fi fẹsẹ̀ rájò ńlẹ̀, ká sinmi díẹ̀. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù lórí ètò lẹ́ni. Èmi àti èjì mi náà la jọ wà lórí ètò pẹ̀lú bàbá wa Oníbùdó, Oníbùdó la mọ̀ wọ́n sí, jákèjádò gbajúgbajà ni wọ́n Nínú àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí. Àbí mo ṣe mistake ni? Ṣé bí olórin ẹ̀mí ni yín?
Ah.
Àbí olórin gbogbogbò?
Olórin ẹ̀mí.
Àbólórin contemporary.
Olórin ẹ̀mí ni mí.
Olórin every every.
Torí ohun orin tó kọ́kọ́ fi kọrin yẹn, ó ń wọ bíi fújì.
Fújì ni. Fújì náà kọ́kọ́ kọ.
Kí ni Adéwálé Àyùbá nǹkan náà? Ṣé fújì ni?
Fújì náà ni.
Bọ̀nsúé fújì Something.
Fújì ni. Fújì ni. Kò sọ́nà tá a lè gbà kọ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tó mú yẹn Nǹkan tó mú yẹn wọ̀ ni pé ṣe rí ẹ sọ kíní kan nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ tó pé àfarawé.
Bẹ́ẹ̀ ni.
Mi ì lè kọrin bí yín, ẹ lè kọrin bí èmi.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ gbọ́ tó bá sọ pé wọ́n pé ọmọ artist bíi márùn-ún sí program kan, èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan tó máa jẹ́ kẹ́ni yẹn dá yàtọ̀.
Máa dá yàtọ̀.
So torí ẹ̀ tí má wà láàárín 100 artists tó máa pè wá síbi kan, mo máa wà rest assured pé you will do your own, I will do my own.
Èmi á ṣe tèmi, bẹ́ẹ̀ ni èmi gangan lèmi.
So mo kàn ṣe rí fújì yẹn tí mo bẹ̀rẹ̀ sí ní lo fújì tone yẹn sìn, kò tí ju bí few years now. Mi kí I can do ewì, I can do other things. Mo kàn wọ́n pé Ah,
Oníbùdó ni.
Bẹ́ẹ̀ni.
no. So mo kàn wọ́n pé a gbọ́dọ̀ lè mọ àyínìke
àti àyínípadà. Bó ṣe yẹ kó wà náà nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí olórin tí ayé ń fẹ́, èèyàn náà gbọ́dọ̀ dúró sójú kan, kó ṣáà jẹ́ pé nǹkan ẹyọ kan náà ṣá lèèyàn máa máa ṣe.
Sójú kan.
Bàbá, òun ló máa mímì lọ sí apá ibi tí mo fẹ́ lọ yìí. A máa mọ̀ pé ẹ máa ń ṣe àpèjẹ ìyìn lógo fún Ọlọ́run ní ọdọọdún. Kí lẹ máa ń porúkọ ẹ̀ náà?
Praise Feast.
Praise Feast.
Bẹ́ẹ̀, àpèjẹ ìyìn.
Àpèjẹ ìyìn. Ah, mo try. Ó yẹ kó ní ibùdó fún mi ní dọ́là o. Dọ́là ló yẹ kó fún mi o. Àpèjẹ ìyìn ọlọ́dọọdún.
Ìyìn. Bẹ́ẹ̀.
Ọdún ẹlẹ́ẹ̀kẹlò lẹ fẹ́ ṣe lọ́dún?
Ẹlẹ́ẹ̀kejì la fẹ́ ṣe.
Ẹlẹ́ẹ̀kejì. Ó dáa. Kí ni inspiration tó wà behind Praise Feast?
Mo sọ kinní kan pé ní ọdún mélòó sẹ́yìn, mo rí vision yẹn pé I should go back to ibi tí mo ti jáde, pé kí n lọ fún Ọlọ́run ní quality praise, quality praise níbẹ̀. Ẹ wá mọ nǹkan tó wá interest mi jù nínú ọ̀rọ̀ yìí ni pé ibi tí mo sọ pé mo ti bẹ̀rẹ̀ career yìí, ilé tí mo ní mo gbé yẹn, hall wà lórí ilẹ̀ yẹn. So orí ilé yẹn gangan, it's like going back to my base.
Ìpìlẹ̀.
Ìpìlẹ̀ láti lọ ṣe kinní yẹn. So hall tó wà lórí ilẹ̀ yẹn, òun náà ni mo lọ gbà.
Ọlọ́run yìí lágbára ṣá.
So mo kàn wọ́n pé it's a way of giving glory to God for what God has done. Tí wọ́n á ní mo rò ó lọ síwájú, mo rò ó lọ sẹ́yìn, báwo mo ṣe fẹ́ yìn? Let me just go, owó mi kò ní díẹ̀, ìyìn náà ni.
Èyí ló fẹ́ lórin kan ní.
So let me just go back to my base, ibi tí mo ti ajé kí mo yà láì mọ́ rẹ̀.
Bí èmi ò bá ṣe ọlá àti ìyìn, Béèyàn bá wo ibi tó ti bẹ̀rẹ̀, tó wo ibi tó ti dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ṣé wá rí àpèjẹ ìyìn lógo tí ẹ fẹ́ ṣe ti ọdún yìí, ti 2023, kí ló bá dé?
Bẹ́ẹ̀.
Àwọn olórin wo lẹ́jọ́ fẹ́ kópa ńbẹ̀?
Ṣẹ́rí ìta ṣe ń last year.
Máa dé o, bẹ̀rẹ̀ sí ní dé o. Ó yá.
Ìta ṣe ń last year, Ọlọ́run ó fi àjùlọ ẹ̀, ó fi títóbi ẹ̀, ọ̀sẹ̀ kan ni mo fi ń, everyday ni mo fi ń ké. Tí àwọn èèyàn bá pè mí pé, ah, àwa sí program, woman kan ní ó lóun ké throughout ni, pé òun mọ̀ pé èé ṣé bó ṣe rí náà, because first one yẹn, ó dàbí pé bóyá a ti ń ṣe for years ni.
Báyìí tún ṣẹlẹ̀.
And after ìgbà yẹn, we spent a lot of money for program yẹn, but to the glory of God, to the glory of God, àwọn ọmọ lára.
Jẹ́rìí ara ẹ̀.
So mo mọ̀ pé is a way of getting something back from God náà. Ìwọ tó bá ti fún Ọlọ́run ní nǹkan tó fẹ́, á padà fún ọ náà ní nǹkan tí ìwọ náà fẹ́.
Praises goes up.
Yeah, blessings, Yes.
Blessings come down.
So tí ọdún yìí àti afẹ́jẹ́ kó tó wá in a bigger form guitar ṣe last year lọ.
Ti bẹ̀rẹ̀ sí ní dè báyẹn.
Bẹ́ẹ̀ ni, máa dé, máa dé.
Bigger form.
This year, Mike Abdul won last year. He's coming back this year. Samus won last year.
Wọ́n padà bọ̀ lọ́dún yìí náà.
She's coming back this year.
À ń dé.
Boys Ọlọ́run ó wá last year. He's coming back this year.
Wọ́n tún padà bọ̀.
Tó o bá rí àpẹẹrẹ ni wọ́n ní láwọn máa padà wá.
Then a lady is coming from America. Ọdún Ayọ̀ Dẹ̀yìnsílẹ̀.
Nítorí
Lórí
Torí ẹ̀ náà ni.
àbí wọ́n fẹ́ wá ṣe party níbi wọn torí eléyìí gangan.
Torí ẹ̀ náà ni. Torí ẹ̀ náà ni.
Wọ́n fẹ́ wá bá wọn yin Ọlọ́run.
Ee, títóbi rẹ o.
Ọdún Ayọ̀ Dẹ̀yìnsílẹ̀ will be there. And Elijah Daniel will be there. Somi Michael Òun náà máa wà ń bẹ̀. Lillian Ineji, she will be there.
Ó pọ̀.
So we are artist méje pẹ̀lú èmi, ó jẹ́
Ìyá náà. Méje.
Lẹ́yìn, ó jẹ́
mẹ́jọ.
Ah, perfection ni, perfection ló dúró yẹn.
Ẹbọ pẹ́.
Ṣùgbọ́n wọ́n ṣe wọ́n Oníbùdó ṣe mistake kan.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe.
Wọ́n ṣe, bá mi sọ mistake yẹn fún
Mistake tẹ́ ṣe ni pé ẹ fi Ọlá Ọ̀nàbàjọ.
Ẹ̀hẹ́n, wọn kọ́ lọ́nà bá jò sí.
Ẹ ṣe rí oní nǹkan òun làjọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mò ń dárúkọ àwọn artist nísìn, ṣe pé mi ì dárúkọ Dàmọ́lá Oníbùdó. So Mo ní mo látèmi mi ì dárúkọ, mo látèmi mi ì
No, ẹ fi sí lọ́wọ́ ẹ̀yìn.
Àwa ló ní nǹkan, jákó bẹ́ẹ̀.
dárúkọ. Ẹ so Àwa là ń ṣe nǹkan.
Àwa là ń ṣe nǹkan.
Ẹ jákó bẹ́ẹ̀.
Àwa là ń host gbogbo àwọn tó kù yẹn.
Àwa ní àwa àwa ní gbogbo
So nǹkan tí wàá fi lè mú mi tí wàá mú mi rí yín lọ́jọ́ yẹn.
Àtàwọn àjíròrò
Ah, ah, gbogbo Kaftan Television Yorùbá ní bọ̀. Kí ni àwa láwọn ládòó lẹ́nu ọ̀nà báyìí láwọn sọ pé sẹ́yìn ti dé,
Bẹ́ẹ̀ni.
Ó ṣe máa jẹ́ nìyẹn.
ṣe ti jókòó, ẹ̀yà wọn tí rí oúnjẹ ní apá bíi. Ó dáa, Ọlọ́run máa mú ọjọ́ dúró.
Àmín Jésù.
Ọlọ́run máa gba gbogbo ògo.
Àmín Jésù.
Gbogbo ìrírí tẹ̀rí ní ọdún tó kọjá tó ń dàbí kàyéfì, á wá dàbí chicken change ní nǹkan tí Ọlọ́run máa tún ṣe lọ́dún yìí.
Agbára Ọlọ́run. Àmín Jésù.
Nítorí ìyẹn ló máa ń mú mi sáré ká sáré discuss ráńpẹ́ nípa àwọn olórin ẹ̀mí nísìnyí, torí èmi fẹ́ béèrè pé èèyàn bíi mẹ́rin lẹ́ni wọ́n wà ńbẹ̀ ní ọdún tó
Àmín Jésù. Yes, ma'am.
Ọdún tó kọjá.
kọjá, tí ó jẹ́jẹ́ pé wọ́n sì tún máa wà ńbẹ̀ lọ́dún yìí, Tó olórin ẹ̀mí tẹ̀ pọ̀ tari Ó níbi kan tí mò ń lọ, ṣùgbọ́n sáré dáhùn yẹn láàrin ìṣẹ́jú kan, lásìkò tó pọ̀.
Lọ́dún yìí. Jáǹtì.
Kí ló dé tí ìyẹn fi ṣẹlẹ̀?
Ṣé ó wù mí kí ó jẹ́ pé gbogbo àwọn tó wá last year Náà mọ̀ pé màá tún pè wọ́n padà lọ́dún yìí, màá tún fẹ́ lòmíì náà kún wọn.
náà tún máa padà wá.
Ok, inú àwọn tó wá last year, ìkan nínú wọn wà lamẹ́ríkà. Tó jẹ́ pé àárọ̀ ọjọ́ yẹn ló máa dé, kò dẹ̀ lè ráyè.
Wọn ò lè ráyè.
Ìkan nínú àwọn tó máa wá ní year yìí, ìkan nínú wọn, ó máa gbogbo July yìí, ó máa wà London. A day before A day before the concert ló máa dé.
Ògòdèpo.
So kò ń ṣe pé kò wù wá láti mú
gbogbo wọn tún padà wá.
But torí ìdí kan tàbí míì.
Ìbéèrè tí mo béèrè gan kọ́ lẹ̀ ń dáhùn yẹn.
Okay.
Ìbéèrè tí mo béèrè ni pé kí ló dé tó jẹ́ pé àwọn tẹ́ ẹ ti lò lẹ tún tún lò?
Kí ló dé tó fi já àwọn yẹn náà ní ọdún tó kọjá yẹn lẹ tún tún lò.
Olórin ẹ̀mí pọ̀ rẹpẹtẹ.
Wọ́n dẹ̀ pọ̀ gan.
Ah.
Ìbéèrè tí mo béèrè Nítorí èrò pọ̀ tí wọ́n jẹ́ olórin ẹ̀mí.
Ẹgbẹ́ wa Oníbùdó. Bẹ́ẹ̀ni.
Ó níbi tí mo ń lọ.
Ẹ ṣe rí, tí mo bá pè yín sìn pé mo ní program kan, bẹ́ ṣe máa dá mi lóhùn, ó máa yàtọ̀ sí pé mo pe àwọn.
Tẹ́ ti jọ mọ́wọ́ ara yín.
Ṣe get?
Rọ́ńbẹ́.
Ẹ̀yin sìn, mo lè pè yín lálẹ́ lálẹ́ pé àǹtí, mo máa nídìí yín láàárọ̀ ọ̀la o. Tẹ́ pé ẹ kàn lè grumble sínú, you want to answer me. But tí mo bá pe ẹ̀yin bẹ́ẹ̀, ẹ wò pé ah, ṣé bó ṣe ń pè yàn náà nìyẹn ni.
Nígbà wo mo mọ̀ yín náà?
Láti bó sí bó.
Ṣe get? So èèyàn ní láti fi ọpọlọ sí àwọn kìíní, then má cross the boundary ẹ.
Boundary. Ẹ ṣe.
Má kọjá àyè.
Ibi tí mo wá ń lọ gangan lélẹ́yìí, kí lẹ wá rí sí àwọn olórin ẹ̀mí tó wà ń tà ń sìn pẹ̀lú perform minister àti minister performance àti oríṣiríṣi, kí lẹ rí sí?
Ṣe rí nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọjú
Gángan ni.
Ẹ jẹ́ kí n sáré fún yín ní àwọn instances kankan. Àwọn kan pè mí lọ́jọ́ kan pé wọ́n ti list mi mọ́ ara àwọn artist tó fẹ́ wá minister níbí kan.
Níbì kan.
Ìgbà tó wá ń wo àwọn list of artists yẹn, ẹni kí ni nǹkan tí wọ́n fi disqualify mi kúrò nínú? Wọ́n ní pé ah, wọn ò kí ń ṣe gbá gbogbo gbá gbá gbogbo.
Ọlọ́run dákun.
Ẹ get? So at times, tá a bá ṣe tí nǹkan tí artist mi bá ṣe, nǹkan tí àwọn èèyàn fẹ́ rí, òun ló ṣe.
Ẹ tún ní ṣe oríṣiríṣi lórí stage.
Ló ṣe.
Ok, èèyàn kan, irú fújì tí mo kọ yìí sìn, mo ti rí àwọn pastors tó ti knock mi wípé ah, èwo ń fújì Ṣe get?
Wípé wọn ò fẹ́ music ló ṣe. In the house of God.
And reason mo dẹ̀ ṣe tí mo ṣe mú fújì yẹn lọ́kùnkúndùn ni pé wọ́n invite mi sí program kan, wá jẹ́ garage lọ ti ṣe program yẹn.
Báyìí mi Michael Abdul ti kọ́.
Àbí o, kí la wá fẹ́ fáwọn onígáràjì?
So wọ́n ti
Àwọn NURTW.
Àwọn gáràjì.
Ẹ
Èèyàn tẹ̀ gbọ́dọ̀ sọ language tí wọ́n
sọ. So wọ́n ti Wọ́n ti kọ àwọn artist
Gbé fún Jésù.
Gbé wa débẹ̀.
kan síwájú mi. Ṣé nígbà tí mo gbọ́, báwo pé kí n fẹ́ ṣe, báwo pé ọmọ ẹmọ wọ́n wà ní gbogbo àbẹ́tẹ̀ wọn, èyí tó ẹmọ gbogbo eruku ṣáà.
Lábàáyé. gbogbo ẹ̀ lọ. La,
Wọ́n wà pé ah, èyí stage tí mo wà, Tí mo yẹ kọ́ bọ́ sórí stage, mo kọ́ pé Ọlọ́run mi o, bàbá ò ṣe é.
Wọ́n lọ pera wọn wá ni.
Ṣé fẹ́ gbọ́?
Wọ́n ní ó yá.
Ọkọ̀ ṣe rí pẹ̀lú gbogbo nǹkan tó gbọdọ̀ wọ́n, ah, ọmọ wo ni ẹ gọ́gẹ́dẹ́ kan ṣe rí láàárín few minutes, iwájú mi ti kún.
Torí máa fi wá máa wọ̀ wọ́n lára.
Mo wá switch from K1 tone yẹn, mo switch ẹ̀ to another. Mo ṣáà ń wo àwọn different Fuji artists.
Mímọ́ ló ń ṣiṣẹ́.
Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní kọrin. Ṣe rí ìgbà tí mo máa fi kúrò ní Fuji yẹn, tí mo máa fi wọ normal line tọ̀dọ̀ mi, wọ́n ti gbogbo wọn ti lost.
Máa fi bẹ̀rẹ̀ sí í ṣe Olúwa ìwọ ni ó yẹ.
Before Before kẹ́ tó mọ̀ báyìí, wọ́n ti kúnlẹ̀, wọ́n ti
Kọ́ pé àwọn àgùntàn wọlé
Bẹ́ẹ̀ ni.
So ẹ need láti speak language tí wọ́n understand.
Tí wọ́n gbọ́.
So oríṣiríṣi èmi tí wọ́n sọ pé lágbájá kọ́lé tàmẹ́dó kọ́lé, bá ṣe ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀. Bá ṣe rí nǹkan yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀.
Ó dà, ẹ̀mí ní mẹ́nu lọ síbi tí ẹnu mi fẹ́ mẹ́nu lọ yìí.
Ẹ mú lọ.
Nítorí àsìkò wa ti sáré, ọ̀la ọ̀la kàn mọ́. Ṣùgbọ́n èmi máa ń rò pé wọ́n máa ń sọ wípé ohun tó tọ́ sí Késàrè, kéèyàn fún Késàrè, ohun tó tọ́ sí ti ọ̀nà ti Ọlọ́run, kéèyàn fún ti Ọlọ́run.
Àfi sí Késàrè.
Ó túmọ̀ sí pé nínú ilé Ọlọ́run náà, ní orí stage náà, kéèyàn máa ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì, even irrespective pé nǹkan táyé fẹ́ gbọ́ náà la fẹ́ kọ. Kí lẹ rí sí àdúgbò yìí?
Mo tí ẹ̀ ń try láti mọ́rọ̀ lọ, but I will not go there.
Ẹ ó dáa ká má gòdì ẹ. Àwọn ẹ̀mí náà ní dá wa padà pé ká mọ́ gòdì ẹ. Kàn sí ara bẹ́ẹ̀ mi dáhùn ní èrèfé bí mo ṣe béèrè ní èrèfé.
Answer yẹn ni pé kí Ọlọ́run kó má jẹ́ kí nǹkan tá bá fẹ́ sọ, ohun tó bá ti jáde lẹ́nu wa. Àdúrà kan ní máa ń gbà pé nǹkan tí mo bá sọ jáde lẹ́nu mi, mo sọ mo sọ mo sọ ó dáa o, mo sọ kò dáa o, jẹ́ kó dáa létí èèyàn.
Kó má mọ̀ ọmọlàkejì kọsẹ̀
Kọ́lọ́run bá mi refine ẹ̀ kó tó jáde.
Kó dá létí ọmọ aráyé, kó dẹ̀ má mú ọmọ làkejì kọsẹ̀.
Èjì Kọsẹ̀.
Nítorí mo rí ẹyọ kan yẹn nínú Bíbélì pé ẹnìkan tó bá mú ìkan lára àwọn kéékèèké ìkọsẹ̀, wọ́n ní ó sàn kán sọmọ lọmọ lọ́rùn kan sọ sínú òkun. A lọ sí apá ibẹ̀yẹn lẹ́nu. Bọ́dà mi, níbo lẹ ti fẹ́ ṣe concert tá à ń sọ tó ti ń dùn láì tí bẹ̀rẹ̀ yìí?
Ó ti dùn, ata ti tó, iyọ̀ ti Raphael náà dẹ̀ ní ká máa lọ, ò lè lé wa.
Mi ò lè wait o.
Ò lè lé wa, gba dírẹ́sì.
Program yẹn máa wáyé ní 20th of August, oṣù tó ń bọ̀ yìí, August, on the
Ń bọ̀ yìí.
August 20
20 of August 2023 lọ́dún yìí ní Oregon Event Center. Oregon Event Center wà ní Ebun Street, off Yaya Batan. Ọ̀nà yẹn wà lẹ́gbẹ̀ẹ́ Nationwide Fuel Station, Yaya Batan, number 3 Ebun Street, off Yaya Batan.
Ẹ júwe fáwọn tó bá ń bọ̀ láti Bẹ́gà.
Tí ẹ̀ ń bá ń bọ̀ láti Bẹ́gà, ẹ bá ti dé Àgùdà, ẹ kàn lọ bẹ́ẹ̀ pé ń lọ sí College Road, ẹ rí Nationwide filling station, ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn lẹ máa gbà wọlé.
Ẹ máa gbà wọlé.
Tẹ bá ti gbà náà wọlé, then the first turning by the left, òun ni Ebun Street.
Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá ń bọ̀ látọgbà náà, bẹ́ẹ̀ náà lẹ́sìn rìn. Ẹ ṣeun brọ́dà wa, nítorí pé àti ẹ̀pìn yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ ẹ̀dẹ̀ jẹ́ wa. Ẹ á mọ̀ yín sí ìkan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́, tọ́lọ́run sì tún máa gbà fún títí láéláé. Èmi wá ń fi àsìkò yìí, nítorí bẹ́ẹ̀ ṣe dáa tó sí wa, mo fi ń pe gbogbo àwọn èèyàn náà ni ò sí ibi Praise Feast, àbí?
Yes, ma'am.
Praise Feast 2023. Brother wa ti sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn ló máa wà ńbẹ̀. Ṣó o sì rántí? O ti gbàgbé. Mike Abdul wà ńbẹ̀, Prince Amos wà ńbẹ̀,
Nelly.
Boys Ọlọ́run, Lineage, Elijah Daniel.
Lineage wà ńbẹ̀, Boys Ọlọ́run sí ńbẹ̀, Elijah Daniel ọmọ májẹ̀mú wà ńbẹ̀, gbogbo wa láwọn Ọlọ́run bá jọ wà ńbẹ̀.
Yes, Ọlọ́run bá jọ wà ń bẹ, Sọmi Michael wà ń bẹ.
Kẹ́ni.
Àbí o.
Ọ̀gá tó bá fẹ́ gbọ́ ọmọ Ọlọ́run jẹ́ ká jẹjẹ́ ẹ mọ̀ bọ̀ bẹ́ẹ̀ ẹ rí wa. Ó dáa, ẹ ṣe àdúpẹ́. Bá wa sọ gbogbo tí àwọn ará ilé àti bá yín pàdé, àsìkò àṣà.
Lórí Facebook, Damola Oníbùdó. Lórí Instagram, Damola_Oníbùdó. Lórí TikTok, Damola Oníbùdó. Bó dẹ̀ jẹ́ Google náà ni, ẹ ṣáà Damola Oníbùdó.
Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fáwọn ẹnì kankan tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀.
08032337883, 08032337883.
83.
Yes, ma'am.
Ẹ mọ́ flash brother wa o. Ẹ pè wọ́n Bá
Ẹ pè mí o.
Kọ́lẹ̀ gbowó wa.
fẹ́ ṣe agbátẹrù ètò tá a fẹ́ ṣe ẹ o, wọ́n sì ń wá onígbọ̀wọ́, wọ́n sì ń wá àwọn tó máa support wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ pè wọ́n, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọ́n ti sọ gbogbo tí ẹ máa ti bá wọn pàdé @Damola Oníbùdó.
Oníbùdó.
Ẹ máa ronú sí orin ọ̀hún kan tẹ́ fi dágbére tán fún wa pátápátá o. Kí dùn púpọ̀ sókè òun lọ́bẹ̀ òkè èkejì mi àsìkò àti sáré abọ́ṣẹ́jú.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ bá wa fìfẹ́ jẹ oúnjẹ ìtàgbé.
Ah, oúnjẹ lè dùn yàtọ̀.
Ó dùn mọ̀ràn yìí mọ̀ràn yìí, kódà mọ́ínmọ́ín ẹlẹ́mìí méje, ẹ̀fọ́ rírò ẹlẹ́mìí 14 ni. Ẹ̀yin náà ti gbọ́ láti ẹnu àlejò wa Oníbùdó, ẹ ti gbọ́ ìrírí wọn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn o. Gbogbo ẹ̀ ló ti dìtàn lónìí. Ìwọ náà má jókòó sílé, má rẹpẹtẹ, ṣe àwárí ara ẹ̀, wá rí i pé ayọ̀ ló máa já sí nígbẹ̀yìn. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénu dídí ara mi náà ló ṣe. Jẹ́ kí gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sórí àwọn ẹ̀rọ alátagbà àti iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Ẹ sì darapọ̀ mọ́ mi lórí ẹ̀rọ alátagbà àti tèmi náà @ayọ̀ngbénu_alága lórí Facebook, lórí Instagram. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Káfíńrà tayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣe orin kejì mi ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà látàárọ̀. Gbogbo yín tá a jọ ń ṣètò yìí náà, gbogbo yín náà lákè ìpè ẹ̀ ṣe. Gbogbo ilé ìtajà tí nà sáfẹ́fẹ́ fún yín, ẹ lọ kọ déètì sílẹ̀, August 20, Praise Feast láti ọwọ́ Dàmọ́lá Oníbùdó, ó máa ṣẹlẹ̀.
August
Ẹ má wàá gbàgbé pé wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀ ní ọdún tó kọjá. Ìwọ ń wọ́mọ, ìwọ ń wọ́kọ, ìwọ fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, ìwọ ń wáṣẹ́, gbogbo ogun pátápátá. Tẹ́ ẹ̀ mọ̀ pé tá a bá yin Ọlọ́run, inú ìyìn lógun ti máa ń ṣẹ́ ẹ̀. Ohun gbogbo ẹ̀ náà lọ́run máa bá pàdé. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa ṣe ọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá bẹ̀rẹ̀ náà pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ Ọláwálé Ọ̀nàbàjọ. Tó bá jórí Kaftan Television Yorùbá lè fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ èròǹgbà ìṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàṣì máa fún yín ní èsì tó dáa. Bọ́dà wa, kó tó di pa máa sọ pé ó dàárọ̀, àbọ̀ ṣẹ́jú ẹ jẹ́ àgbóhùn yín ká fi kí àwọn aráalé pé ó dìgbà kan náà.
Ọlọ́run mi mọ ọba ìyanu, ìwọ làwa gbéga. Ọlọ́run mi mọ ọba ìyanu, ìwọ làwa gbéga. Oore ọ̀fẹ́ rẹ ló fi gbé wa ró, ọwánú rẹ ló fi dá wa sí. Kọ́lọ́kọ́lọ́ lọ́kà ṣe dénú ọkà, ohun tí ó jọ ká lọ́ka ń jẹ, ohun tó fi ń gbé wa ró, ìwọ ló máa yẹ, ìwọ làwa gbéga.
Ìwọ làwa gbéga.
Ìwọ làwa gbéga.
Ó dá bó ṣe ń bá wa ṣe, bó ṣe ń dá wa sí o.
Ìwọ làwa gbéga.
Lójoojúmọ́ ayé làwọn ò máa kọrin tuntun sí ọ.
Ìwọ làwa gbéga.
Ó yá, bàbá yóò ẹ jẹ́ ìjọba jọ sáwọn ará lé.
Ẹ ṣé gan-an.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan